Lẹ́yìn ọmọ méjì tí mo bí fún bàbá ọmọ mi tí mo kúrò nílé rẹ̀ lójú mi ó tó ká. Wò ó, ọkùnrin tó bá ti mọ̀ yí pé ò ní fẹ́, má gba ẹ̀bùn lọ́wọ́ ẹ̀. Arákùnrin tí mo bímọ fún yìí, ó ti ń pè mí tipẹ́tipẹ́ nígbà mo ṣì wà ní sisí wípé òun fẹ́ fẹ́ mi. Mo sì ní mi ò fẹ́, mo lẹ́ni tí mo fẹ́ fẹ́. Ṣùgbọ́n láàárín kan tí mo fẹ́ ṣọjọ́ ìbí, ó gbé aṣọ kan wá, ó lóun rà á fún mi. Tí mi bá tiẹ̀ fẹ́ òun, òun ṣáà tiẹ̀ nífẹ̀ẹ́ sí mi kíá, òun fún mi. Mo sì gbá taratara, mo kí i pé à, ọkùnrin yìí tiẹ̀ mature o, àwùwà ẹni tí ó dàgbà tó sì lọ́gbọ́n lórí dáadáa. Mo rán aṣọ yẹn, ọ̀sẹ̀ tí mo rán aṣọ yẹn, fúnra mi bẹ̀rẹ̀ sí ní fi message ránṣẹ́ sí i. Kò pẹ́ lẹ́yìn náà, a ṣe mọ̀ mi mọ̀, mo sì fẹ́ ẹ. Ṣùgbọ́n lẹ́yìn bí ọmọ méjì tí mo ti bí fún un, mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí ní rùn sí mi. Ó bẹ̀rẹ̀ sí ní rùn sí mi. Ìyá mi ń pè mí pé kí ló ṣe mí, mo ní mi ò fẹ́ mọ́. Kódà mo sá kúrò nílé rẹ̀. Ńgbò wá yá, làṣírí rẹ̀ wá tú sí mi lọ́wọ́ wípé nǹkan tóun ṣe fún mi nínú ọ̀rọ̀ tó sọ, ó ní nǹkan tí mo ṣe fún ọ, ń padà ṣe fún ọ, fúnra ẹni wá padà wá bẹ̀ mí. Ẹ dákun, ẹni tẹ́ ẹ̀ bá ti nífẹ̀ẹ́ tó bá fún yín ní ẹ̀bùn kankan láyéláyé, ẹ má gbà lọ́wọ́ ẹ̀.